Lẹ́yìn rẹ ìwọ náà tún ni o, bàbá, lẹ́yìn rẹ ìwọ náà tún ni o, ọba tí kò ní níwájú tí kò ní lẹ́yìn. Ayé farati, ó dúró kò farati kankan lẹ́yìn rẹ o. Ọlọ́run, ìwọ ló tún kù o. Olúwa ní olùṣọ́àgùtàn tèmi, èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́hùn, ó tu ọkàn mi lára, ó mú mi lọ sípa ọ̀nà òdodo rẹ̀ nítorí orúkọ rẹ̀. Nítòótọ́, bẹ́ẹ̀ mi tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjijì ikú, èmi kì yóò bẹ̀rù ibì kan, nítorí tí ìwọ Olódùmarè wà pẹ̀lú èmi. Àdìtú ọ̀rọ̀ Olódùmarè, ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ wọ́n tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi níṣẹ́jú àwọn ọ̀tá tèmi gbogbo. Ìwọ dà òróró lé mi ní orí, aago mi sì kú àkúnwọ́ sílẹ̀. Ó nítòótọ́, ire àti àánú báyìí ní ọmọ tọ̀ mí lẹ́yìn títí ọjọ́ ayé tèmi gbogbo. Èmi ó sì máa gbélé Olúwa láyé àti láéláé. Àmín. Ìbà mo ṣèbà Olódùmarè, alápá ńlá tó ṣolé ayé ró, ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé, ọba tó ti wà káyé tó wà, ọba tó wà nígbà táyé ń bẹ, olódù ọmọ rẹ̀ tí ọmọ wà nígbà táyé ò ní sí mọ́. Ẹ̀ẹ̀kẹrin nínú náà léru, ẹ̀ẹ̀kẹta nínú túbú, ẹ̀ẹ̀kejì nínú kìnìún. Olódùmarè o, ọba tó ga fíofío tí ò láfiwé. Olódùmarè o, ọba arúgbó ọjọ́, àdàgbà mọ́tẹ̀pá, àdàgbà mọ́ pààrọ̀ oyè, àdàgbà mọ́ lo gíláàsì, bàbá mi létí ọ̀fẹ́. Ìbàrẹ̀ Olódùmarè, Olódùmarè ni mò ń perí. Tó lẹ́yìn Olódùmarè kò tún sẹ́lòmíì. Olódùmarè náà ń lọ́ba tó tún kù. Ẹ bá sọ pé òṣù Olódùmarè, ẹ dákun, ẹ bá sọ fún tọ̀hún, ẹnu ti pàdánù ọpọlọ ni. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀, ojú tẹ fi ń wò mí, ojú yín ò ní rẹ lédè yín, etí tẹ sì fi ń gbọ́ mi ò ní fàyà pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ nílé lóko àti lẹ́yìn odi, ẹ ń bá kọ̀ tí ọ̀kíní kú lẹ́ẹ̀jẹ̀ ń sọ fún yín, onítọ̀hún náà ti pàdánù káàbọ̀. Mo kí gbogbo yín o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Gbogbo ibi tí kíkì mẹ́ bá ti bá kó wà wà àti àsìkò tẹ́ bá wà lápá ibi tẹ́ wà níbi tẹ́ wà níbẹ̀ ọ̀hún. Láṣẹ Èdùmàrè, ẹnu lẹ́tẹ̀ tí ń gbọ́ mi yìí, ọ̀dẹ yín ọ̀ní laná. Láṣẹ Èdùmàrè, ní ọ̀dẹ yìí wọn ò ní ròkú ọmọ wọbẹ̀. Ọkọ̀ tí wọ́n ṣe ọmọ ìrìwò mọ́ kò sì ní gúnlẹ̀ síta ọ̀dọ̀ yín. Gbogbo ẹ̀yin lólùfẹ́ mi, ó yá, mo pè yín báyìí o, ó yá, ẹ sáré tètè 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 kẹ́ wá jẹ́ mi ní ìhò tèmi. Èmi ò pè yín fúnkú, wọn ò sì pè yín fárùn. Ẹ̀yin olólùfẹ́ mi, ìpè ayé ni ká ẹ máa bá wọn jẹ́, ẹ má bá wọn jẹ́ pé tọ̀run o. Gbogbo ẹni tínú rẹ bá ti ń ṣúndùn sí èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, Olódùmarè ò ní fẹ́ni náà hánlẹ̀ nígbà kọ̀ọ̀kan. Wàhálà àti ìdààmú kò ní ṣẹlẹ̀ sẹ́ni ọ̀hún. Ìdààmú pé ìkorò mọ́ kò ní jẹ́ tonítọ̀hún. Ẹ̀ ní rí korò ayé lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo kí gbogbo yín, ẹ kú suffering and smiling. Mo kí yín nílẹ̀ Yorùbá kò tú ojíire o. Tó èmi ọmọ yín àyànfẹ́ yín, olólùfẹ́ yín, mo tún dé. Ó yá, ẹ gbàpọ̀ tí yín, ẹ wá nǹkan fìdílé kí n ṣe aṣọ nǹkan mẹ́ní méjì kan fún yín báyìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Tó bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìrìnkèrindò ilẹ̀ adúláwọ̀ ń lọ jẹ wá lógún, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá kò tún òjíire, kálàáfíà ọjọba nílẹ̀ Yorùbá. Òní táwa àdìtú Olódùmarè ń jà fún àti sọ fún yín, ẹni tó Olódùmarè bá ti gbéṣẹ́ rán, ẹ má jẹ́ ń tàn yín. Àwa ò bẹ̀rù èèyàn o, a bẹ̀rù èèyàn kankan, gbogbo ẹnu pátápátá mọlẹ̀ fi ṣọ́ ẹ, ṣùgbọ́n a bẹ̀rù Olódùmarè, ọba tó dá kó wa wá sílẹ̀ ayé. Olódùmarè o, Olódùmarè o, Olódùmarè o, ta ló ń gbẹ́bọ ọ̀sán gangan nítorí èmi àdìtú Olódùmarè? Kó nítọ̀ ó forí ara rẹ̀ gbé. Ta ló ń jáṣèjẹ nítorí èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè? Ìgbẹ́ ṣòro nídìí onítọ̀hún. Ta ló wá lẹni tó ń wẹ̀wẹ̀ òru nítorí mi? Ẹ sọ fónítọ̀hún, ẹni kó rí ìhòòhò wọjà ní. Láṣẹ Èdùmàrè, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ̀ ń gbọ́ mi, tẹ̀ sì ń wò mí, apá ayé kankan ò ní ka yín, apá ọ̀tá kankan ò ní ka yín, àṣà ayé, ìrèrè ayé kò ní gbé yín lọ́mọ lọ láṣẹ Èdùmàrè. Wọn ò ní pè yín ní pé ìbànújẹ́, ẹ̀yin náà ò ní pèèyàn ní pé ọ̀fọ̀ láṣẹ Èdùmàrè. Mo tún ti dé o. Olódùmarè tún ti pè mí, ó tún ti rán mi iṣẹ́ lónìí. Kódà ibi tí mo ti ṣiṣẹ́ wọn tí mo ti níwọ̀n ò ní lọ bẹ̀ mọ́ lolódùmarè tún wá ta mí nìkan tó gbé mi lọ. Olódùmarè ń lọ rán mi sí ìyàn kan.
Bí n bá sì dárúkọ yín báyìí, yóò sì dàbí ìgbà pé mò ń dojú sọ yín. N ò tó bẹ́ẹ̀ o. Lóòótọ́ ọmọdé ni mí, ọmọ gbéníṣín ni mí. Àmọ́ ntọ́lọ́dùmarè gbé sínú mi tó ní kí n máa sọ̀rọ̀ pọ̀ ń tì mí lẹ́yìn. Ó sì sọ pé ẹnikẹ́ni tó bá fojú burúkú wò mí, olójú náà á sì fọ́ mọ́nítọ̀ ọ̀hún lágbárí. Olódùmarè sọ pé ẹnikẹ́ni tó bá fẹnu bà àṣẹ báyìí tó fi ṣépè fún mi, ọ̀nà àwọn onítọ̀hún ó lọ láti inú wá ni. Ó sọ pé ìyẹn onítọ̀hún ó wà á ká gbogbo bóyá 32 lẹ́yìn onítọ̀hún, 28 ó kà ń bẹ̀. Olódùmarè ọba yóò wá bá ń ṣẹ́ mẹ́rin kù nínú eyín onítọ̀hún. Tó èmi ọmọ ọkọ nílé bàbá tó bí mi lọ́mọ, ọmọ àlè lójú àwọn abínú ẹni, mo tún ti dé sí yín lọ́rùn o. Mo dé ibi tó Olódùmarè rán mi sí. Olódùmarè rán mi sí ìlú Àgọ́ Ṣàṣà. Ìlú Àgọ́ Ṣàṣà, kí ló dé? Ẹ sì ń tàjẹ̀ èèyàn sílẹ̀, ẹ sì ń jayé fàmílétè kí n tutọ́, ẹ sì ń dalẹ̀ Yorùbá, ẹ sì ń dàrú, ẹ sì ń múnú bí àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ sì ń múnú bólódùmarè. Ṣọ́wá da kólódùmarè ó bínú sí yín ni. Àgọ́ Ṣàṣà, kò séèyàn kankan tó mọ̀ ṣètò tí mò ń ṣe yìí. Béèyàn kan bá mọ̀ sí i, ó kù mí ó kó Olódùmarè. Gẹ́gẹ́ bí ìṣe Olódùmarè bí ṣe máa ń pè mí tí máa ń rán mi iṣẹ́, ó ti pè mí. Ọ̀nà yá wá rèé sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Àgọ́ Ṣàṣà. Ẹni tó Olódùmarè ọ̀bá sì fẹ́ parun ní máa ń rán ni sí. Àmọ́ ẹni tó Olódùmarè bá ti ṣetán láti parun, kódà Olódùmarè ó ṣí létí ni, kò ní gbọ́ nǹkan kan. Ẹ wo Fáráò nínú Bíbélì, ẹ wo Nebukadnessari, ẹ wo báyé wọn ṣe rí. Olódùmarè ṣí wọn létí ni wọn ò gbọ́ nǹkan kan mọ́. Gbogbo ohun tọ́mọ aráyé ń sọ fún wọn, wọn ò gbọ́. Ọkàn wọn le, àyà wọn le. Tó Olódùmarè o, mo dé o, mo dé o. Ẹ ń bá sọ pé bóun tèmi ṣe jẹ́, ẹ̀yìn ṣe ni kónítọ̀hún ọmọ bá wọn kú bájá ṣe kú tó ń tògóró, kónítọ̀hún ọmọ bá wọn wọlé bágùntàn ṣe wọlé tó ń ti bọ̀lọ̀bọ̀lọ̀ lọ́rùn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ mọ̀ ní bá wọn kú bájá ṣe kú tó ń tògóró, ẹ ní bá wọn wọlé bágùntàn ṣe wọlé tó ń ti bọ̀lọ̀bọ̀lọ̀ lọ́rùn. Ọ̀yá, ẹbí tó Olódùmarè rán mi sí Àgọ́ Ṣàṣà ni. Ẹni ọ̀hún gan tó Olódùmarè wá rán mi sí, Olódùmarè rán mi sí yín o bàbá. Bàbá, bàbá Akeem Adigun Sokopao, ẹ̀yin gangan lolódùmarè rán mi sí. Bẹ́ẹ̀ bá láǹfààní àti wètò mi, mo mọ̀ báwọn ọmọ lẹ́yìn yín ó wò ó, wọ́n sì jíṣẹ́ mi fún yín. Mo direct ètò yìí sí yín ní bàbá Sokopao. Bàbá, wọn ò rán mi níṣẹ́ tí mò ń ṣe, Olódùmarè ọba ń lọ rán mi sí yín. Mo sì mọ̀ pé ẹ gbọ́, àmọ́ bó bá wù yín ẹ mọ́ gbọ́. Olódùmarè ọba ń bẹ láàrin èmi àti yín. Nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lágọ̀ọ́ Ṣàṣà ni, torí tó jẹ́ pìlẹ̀ ọ̀rọ̀ yìí gangan tí ń fa wàhálà tó jẹ́ kí wàhálà yìí ó pọ̀ bí eléyìí, kì í sọ̀rọ̀ lọ́balọ́ba, kódà kì í sọ̀rọ̀ olóṣèlú kankan rárá. Òṣèlú ò sí ńbẹ̀, mo ti sọ níbi ètò mi níbẹ̀rẹ̀, kò sọ́sọ́rọ̀ òṣèlú nínú tó ṣẹlẹ̀ yìí. Ọ̀rọ̀ lọ́balọ́ba ọkàn kópa díẹ̀ nínú tó ṣẹlẹ̀ ni. Bàbá, n tó fa gbogbo ọ̀rọ̀ yìí gangan ni pé pípa tí wọ́n pa Nàfíù Amósùn. Nígbà tá a sì béèrè lọ́wọ́ bàbá, lọ́wọ́ yín bàbá, bàbá Sokopa, ó ní security àwọn ẹ̀yùn ọ́dìlẹ̀ ńlọ́pàá bọ́jọ́ ọ̀dìlẹ̀ lọ́pàá ọ̀pá nítorí yín ni bàbá, nítorí Sokopa o. Nígbà tó sì pààyàn nítorí yín bàbá, gẹ́gẹ́ bẹ́yìn ṣe sọ nínú ọ̀rọ̀ yín, tẹ́ ẹ sọ pé ẹ wá ṣe nǹkan tó dáa sílùú ni. Ẹ̀yin náà ti lọ fọ́pọ̀lọpọ̀ ọdún, àmọ́ ẹ wò ó pé ìlú tó jẹ́ ìlú bàbá tó bí yín lọ́mọ lẹ wá ṣe nǹkan sí. Bàbá, tó bá jẹ́ lóòótọ́ ni, kì í ṣerú orúkọ báyìí ló yẹ kẹ́ ẹ fi gbẹ̀yìn ayé yín bàbá. Nígbà tẹ́ ẹ mọ́mọ lọ́mọ, ẹ jẹ́ á sọ pé ẹ̀yin lẹ pa bàbá. Ìdí tèmi fi sọ bẹ́ẹ̀ ni pé ọ̀dìlẹ̀ yín lọ́pa ọ̀pá sí yín lọ́rùn ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé ẹ̀yin gangan lẹ pa, wọ́n ní wọ́n rí yín gbà tẹ́ ẹ yìnbọn fún. Àmọ́ ńgbà tẹ́ wá ń tán wá rí yín gbà tẹ́ ẹ yìnbọn fún wọn náà, tún rí yín pé wọ́n tún gún lọ́bẹ, wọ́n tún ṣe àwọn nǹkan kan sí i, wọ́n tún bu àwọn nǹkan kan sí i lẹ́nu àti há àti bí gbogbo ẹ̀ nítọ́pamọ́ lójú èèyàn kedere ni lójú Olódùmarè ọba láwùrábí.
Ètò mi ò ní justice for Nafiu ní Nafiu Amosun, ẹni tó kú tí wọ́n pa ṣe mọ̀ pé ó níyàwó lọ́mọ. Ní tèmi wá jà fún un bàbá. Ọmọdé lèmi o, àmọ́ tí ń gbénú mi ju tí ń gbénú ayé lọ. Olódùmarè ọba ń lọ rán mi níṣẹ́. Olódùmarè ọba èṣe ìrànyàn ń ṣẹ́kọ́ mọ́ fàyà tí. Justice for Nafiu Amosun. Amosun ò gbọdọ̀ kú bá ń bàbá. Kódà bí ọba fọmọ sáyé gan, bí ọ̀fàyà sáyé, bí ọ̀fòbí sáyé, bọ́jọ́ òun nìkan ló dá wà. Kódà béèyàn dédé pa wèrè lásìkò yìí, ìjọba ò bá ṣẹjọ́. Nàfíù èyí ṣe wèrè o. Èèyàn tó nílé, tó ní, tó lé, tó nífọ̀n, tó lé èékánná ni Nàfíù Amosun. Èèyàn tó níyàwó tó fọmọ sílẹ̀ sáyé lọ ni Nàfíù Amosun. Bàbá ẹ̀ tiẹ̀ bí tí àwọn ọmọ tó fi sílẹ̀ sáyé. Bàbá Sokopao, ṣe é mọ̀ pé wọn ò rí yín rí sójú, wọn ò mọ̀ yín rí, àmọ́ gbogbo ilẹ̀ Yorùbá kóòtù òjíire, gbogbo ibi tí wọ́n bá ti ń wúrú wà báyìí, tí irú nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀ ní Olódùmarè ọba rán èmi sí. Èyí tó bá wo lódò oníkálukú, èyí tó bá wo oníkálukú ni kó máa sọ nípa tèmi. Kódà n ò gbọ́ nǹkan tọ́mọ ìlú ń sọ mọ́, n ò gbọ́ nǹkan tọ́mọ ẹ̀yìn bàbá Sokopao kankan ń sọ mọ́, n ò gbọ́ nǹkan tí kábíyèsí kankan ń sọ mọ́. Gbogbo ẹ̀yin ọmọ ìlú Àgọ́ Ṣàṣà, n ò gbọ́ nǹkan tí gbogbo yín ń sọ mọ́, wọ́n ti gé mi létí lọ. Ǹbọ́ pọ̀lọpọ̀ nǹkan tí gbogbo yín mo tiẹ̀ ń bá jà báyìí, èmi mo sọ bẹ́ẹ̀. Àmọ́ òótọ́ ọ̀rọ̀ tó bá yẹ ká sọ, á sọ. Bàbá Akíìmù Àdìgún, bàbá ẹ bímọ o, ẹ bímọ, àwọn ọmọ yín sì ti ṣoríire. Ẹ sì gbàdúrà káṣẹ́ni lórí ó ṣe ọmọ yín lórí bàbá. Àwọn ọmọ tẹ́ ẹ bí, ẹ gbàdúrà kí àwọn ọmọ yìí fi yín sílẹ̀ sáyé lọ. Bàbá, bọ́ bá wá rí bẹ́ẹ̀, Nàfíù Amósùn, ẹjọ́ ìbá wà nílé ẹjọ́, ìbá àmọ́ sí nílé ẹjọ́, bọ́ bá jẹ́ lóòótọ́ ẹlẹ́fẹ́ kìlú tòrò lẹ wálé láti wá ṣe nǹkan ribiribi dáadáa sílùú tẹ́ ẹ fi ń ṣòṣèlú, kẹ́ ẹ lè mú nǹkan gidi wọ̀lú. Bọ́ bá jẹ́ lóòótọ́ ni, ẹ ní gbọ́ nǹkan nípa nǹkan tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn yín ń sọ. Ẹ̀yin ò wo tolódùmarè ọba ni. Ọ̀sẹ̀ yín lẹ pa Nàfíù, kìí ṣẹ̀yìn lẹ pa Nàfíù Amósùn. Bàbá, ó yẹ kẹ́ ẹ máa ro tìyàwó àtọmọ bẹ́ẹ̀ bá lẹ́mìí Ọlọ́run nínú. Bọ́lọ́run bá ń gbénu yín bàbá, bẹ́ẹ̀ bá gbà pé Olódùmarè wà, bàbá, bí ọ̀bá ẹ bá mọ̀ pé ò sọ lọ́run, ẹ sọ kémi ọ gbọ́ pé kò sọ Olódùmarè, wọ́n mójú kúrò ńbẹ̀, wọ́n fi gbogbo yòókù sọ́wọ́ Olódùmarè. Àmọ́ iṣẹ́ tó Olódùmarè ránṣẹ́ mi bàbá, wọ́n jíṣẹ́ fún yín. Bó bá wù yín kẹ́ gbọ́, bó bá wù yín kẹ́ mọ́ gbọ́. Bàbá, ẹjọ́ ń bẹ nílé ẹjọ́, ẹjọ́ ò sí nílé ẹjọ́. Ẹ wọ́nà gbogbo bí ẹ bá ṣe mọ nǹkan tẹ́ ṣe fún ìyàwó Nàfíù àtàwọn ọmọ ẹ̀. Nàfíù ti kú báyìí o. Bàbá Sokopao, Nàfíù Amósùn ti kú. Àkàtà yín ni kú Nàfíù Amósùn ti wá. Ó wá látọwọ́ yín o, kò sí látọwọ́ yín o. Ó wá látọwọ́ ọ̀dẹ̀lẹ̀ yín o, kò sí látọwọ́ ọ̀dẹ̀lẹ̀ yín o. Àkàtà yín ló ti wá. Odò afá tí wọ́n ní wọ́n pa Nàfíù sí náà wọ́n pa sí. Ọkọ̀ tí ó tẹ̀lé Nàfíù tó páàkì báyìí tí wọ́n sì múbọn jáde tí wọ́n sì fàyà ẹ̀, ọkọ̀ náà náà ni ẹ̀yin náà gbà bẹ́ẹ̀. Àmọ́ tó yàtọ̀ nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ ni pé ẹ̀yin ní security yín ló pa, àwọn lẹ́yìn gangan lẹ pa, ṣèbí security yín ni bàbá. Ah, bàbá, bàbá, èmi rọra ń sọ̀rọ̀ yìí lówó ẹ̀ mọ́jọ́ lárónú bàbá. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀ mọ́jọ́ yà yín lẹ́nu pé kọ́dà wọ́n ń ṣe àpọ́gírámù yìí títí dé Amẹ́ríkà ni, títí dé London, gbogbo orílẹ̀-èdè àgbáyé pátápátá ni wọ́n ti ń ṣe àpọ́gírámù tí mo ṣe yìí. Bàbá, bẹ́ẹ̀ bá fẹ́ borúkọ yín jẹ́ pátápátá, bàbá, bẹ́ẹ̀ bá fẹ́ kó jẹ́ pé orúkọ gidi lẹ́ẹ̀ fi sílẹ̀ lọ́jọ́ alẹ́ yín, bàbá, bẹ́ẹ̀ bá fẹ́ ra àlùbáríkà fáwọn ọmọ tẹ́yìn náà bí, bàbá, bẹ́ẹ̀ bá fẹ́ kírú nǹkan báyìí ó máa ṣẹlẹ̀ nínú ìdílé yín, n ò bá sọ pé ẹ wá nǹkan pàtàkì gidi dáadáa kan kẹ́ ẹ pè fálàáfíà bẹ́ẹ̀ sì pè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kẹ́ ẹ pè fálàáfíà láàrin ẹ̀yin àti ìdílé Nàfíù Amósùn tó dolóògbé. Ẹ pè fálàáfíà láàrin ẹ̀yin àti ìdílé náà, ìyàwó Nàfíù Amósùn, torí mo gbọ́ pé nígbà kan wọ́n tún threaten ìyàwó ẹ̀.
Ẹ̀gbọ́n Nàfíù Amósùn ń bẹ ní àtìmọ́lé báyìí. Bàbá, kí ló dé ẹ ṣe wá rí báyìí ná, bàbá Ṣokopá o? Wọ́n sì ń sọ̀rọ̀ yín bàbá, èmi ò ní nǹkan kan pẹ̀lú yín o. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ́ ń bá sọ̀rọ̀ lákàtà yín, wọ́n sì ń kọ́fà yín. Kódà mo gbọ́ nǹkan kan téèyàn kan sọ, mo fowó kọ́ bó ń tọ̀ wọ́n láṣìírí. Ẹni ọ̀hún sọ pé òun ò ní gbàgbọ́ pé bàbá Ṣokopá ó lè yìnbọn pààyàn. Ó sì mọ̀ yín dáadáa, ẹni tó bá yín ṣiṣẹ́ dáadáa ni. Ẹni náà sọ pé ó mọ̀ yín dáadáa, pé kódà bí wọ́n bá ṣèèyàn léṣe lójú yín máa ń ka yín lára. Àmọ́ kí ló wá dé tẹ́lẹ̀ yìí fi ṣẹlẹ̀ bàbá? Nígbà tó ti wá ṣẹlẹ̀ sákàtà yín, ó ṣẹ̀yìn lẹ́pá, kìí ṣẹ̀yìn lẹ́pá. Bàbá, kẹ́ ẹ lè mú ẹnu ayé kúrò lára bàbá, ẹ̀ bá tara ṣàṣà kẹ́ ẹ mú ìyàwó Nàfíù Amósùn nípasẹ̀ àwọn àgbààgbà ìlú, ẹ ṣe nǹkan gidi fún un. Dandan kọ́ ni kó jóun lẹ́pè. Ẹ ṣe nǹkan tó bá tójú wò fún un. Ìbíjọba ń bẹ ní Ògùn State, báwọn ìjọba náà gbọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀, àmọ́ ẹ ti fọ̀rọ̀ òṣèlú bọ̀ ni. Òṣèlú ní bẹ́ńbẹ́, ọ̀rọ̀ APC ni. Àní kú síbi tá a bá wí sí, ibi tá a bá sọ sí, àní kú síbẹ̀. Ọ̀rọ̀ òṣèlú ni wọ́n fi bọ̀ ọ́. Gómìnà Dàpọ̀ Abíọ́dún náà sì gbọ́ sí gbogbo eléyìí, àmọ́ torí pé ẹ̀yin ni ẹja ṣojú gómìnà Dàpọ̀ Abíọ́dún lágbègbè Ìpókíà, kò sì yóò rí bẹ́ẹ̀, torí a lè bẹ̀rù èèyàn títí ká wá ṣe Olódùmarè ọba tó dá wa sílé ayé. Bàbá Ṣokopá, èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè náà ní ẹyẹ méjèèjì jáṣà bàbá. Àwa kéré sí yín, ọmọ gbéníṣín là wá, àmọ́ n tó ń gbénu wa, bàbá o, n tó ń gbénu wa, ẹ má jẹ́ ń tàn yín, èmi ò lóògùn wọn ní nǹkan kan, àmọ́ mo lólódùmarè ọba. Ẹ bá sì ti lólódùmarè ọba ti lóhun gbogbo. Bàbá Ṣokopá o, àmọ̀ràn mi ni mo sì ń fún yín. Olódùmarè ọba ló sì rán mi sí yín. Tẹ́ bá gbọ́ déédéé, bẹ́ẹ̀ bá gbọ́ déédéé, ṣé ẹ mọ̀ pé Nàfíù Amósùn bíbejì, ẹlẹ́dàá àbejì ò tí ì ṣetán láti jà. Bàbá, bí wọ́n bá jà, gbogbo nǹkan tẹ́ ẹ ní kò ní lọ lójú yín o bàbá. Àdúrà ni mo ṣe fún yín o. Gbogbo ohun tẹ́ ẹ ní kò ní lọ lójú yín bàbá Ṣokopá o. Ẹ wò mí dáadáa kẹ́ ẹ tún mi wò. N ò bínú yín bàbá, Olódùmarè ọba rí mi. Lóòótọ́ bàbá, bẹ́ẹ̀ bá wá nǹkan ṣe sọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nílùú Àgọ́ Ṣàṣà bí mo ti ń sọ, àwọn nǹkan bẹ́nù mi tí mo fẹ́ tú síta. Bàbá, láàrin ẹ̀yin àtọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà ìlú, bó bá tà kó, wọn ò tí ì fún mi go ahead ni. Kò sí táwa ò lè sọ. A sì ní sọ̀rọ̀ ká sì sọ. Ẹ ń bá ní káwa ó sì sọ, ìrandíran tọ̀ ní ọmọ sì sọ. Ẹ ń bá fàṣẹ banu tí ń ṣépè fáwa kó tó ṣe báyìí, ó ti ń ṣe lórí àwọn àrọ́mọdọ́mọ ẹ̀. Bàbá, gbogbo ohun tí ń bẹ láàrin ẹ̀yin àtàwọn àgbààgbà ìlú kọ̀ọ̀kan lóríṣiríṣi tó fi dọ́rọ̀ dọ́ fàyàwọ́, gbogbo ẹ̀ làwa ti ṣèwádìí gẹ́gẹ́ bí iṣẹ́ tó Lódùmarè gbé láwa lọ́wọ́. Bàbá, ẹ dákun, ẹ jẹ́ ń béèrè. Ẹ̀bẹ́yìn àti Alhaji Fatai Isiaka Ajíbọ́lá àti ìyàwó wọn, bí ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n pè yín. Kí ló dé tààrin yín ò gún bàbá? Àwa ti ṣèwádìí, a sì ti rí. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ là ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn tí wọ́n tiẹ̀ fẹ́ dá wa lóhùn. Wọ́n lérò pẹ́yìn lẹ rán wa ni. Ẹ̀yin náà sì lérò báwọn kan ló rán wa. Kò dínà àwa láti ṣiṣẹ́ tó Lódùmarè ọba rán wa. Àwa ó ṣèwádìí síbòmíì, á sì gẹ̀ẹ́tì fáàtì. Bó bá tà á kò, wọ́n bẹ̀rẹ̀ ètò páńkọ́ gbì láàrin ẹ̀yin àtàwọn kọ̀ọ̀kan láàrin ìlú àti tí ń bẹ láàrin ẹ̀yin àtàlájì Fatai. Bàbá ọ̀pẹ́sọ̀, àwọn náà ń bẹ láàrin yín. Bàbá ọ̀pẹ́sọ̀, wọ́n sọ̀tàn bàbá ọ̀pẹ́sọ̀, wọ́n sọ ti ẹ̀yin bàbá Ṣokopá, wọ́n sì sọ tàlájì Fatai Adébọ́lá, wọ́n sì sọ ti ìyàwó wọn Alájà Síkírátì. N ò rò pé orílẹ̀-èdè yìí làlájà wà, torí bí wọ́n bá ń bẹ lórílẹ̀-èdè yìí, wọ́n ti láǹfààní láti bá wọn sọ̀rọ̀. N ò rò pé orílẹ̀-èdè yìí náà wà. Olódùmarè ń bẹ bàbá. Bàbá, ẹ dákun, ẹ bá má jẹ́ ń tẹnu bọ̀rọ̀.
Torí bí n bá bẹ̀rẹ̀ ètò lórí ọ̀rọ̀ ọ̀hún, n ó escalate ọ̀rọ̀ dáadáa ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Ọ̀rọ̀ kọjá bí tẹ́ ẹ lérò rẹ̀ lọ bàbá. N ó sì sọ di tu ata yányán. Bàbá, wọn ò ní báyìí ló kọjẹ́. Ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ Nàfíù Amósùn. Ọ̀rọ̀ Amósùn Nàfíù bàbá, ẹ wá nǹkan ṣe sí i. Ọkùnrin ọ̀hún ò gbọ́dọ̀ kú báwọn, kò gbọ́dọ̀ kú báwọn. Òótọ́ bẹ́ẹ̀ bá ṣe nǹkan kan fún Olódùmarè ọba títí ń tọ́jú ìyàwó àtọmọ ìbọ̀ láti ilẹ̀ yóò tọ́jú wọn. Àmọ́ bàbá, Olódùmarè rán mi sí yín ni, kò fẹ́ kẹ́ ẹ parun lójijì. Ẹ bá wá wọ̀rọ̀ kọ̀ kẹ́ ẹ fi ṣàdá, kẹ́ ẹ pè fàlàáfíà, torí mo gbọ́ pé ẹ ti pè fàlàáfíà láàrin ìlú kílùú ó lè máa tùbà kó lè máa túṣẹ. Àmọ́ justice for Nafiu Amosun, wọ́n ti ṣèdájọ́ o, wọ́n ti ṣèdájọ́ o. Ẹ bá wá nǹkan ṣe sọ̀rọ̀ ìyàwó àtọmọ ẹ̀, kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe gbé bùkátà wọn, nǹkan ńlá tó jọjú ẹ ṣe fún wọn. Lẹ́yìn ìyún bàbá, ṣé ẹ mọ̀ pẹ́gbọ́n Nafiu Amosun ìyá Yankee sì ń bẹ níbi tí wọ́n wà? Ọ̀dà bọ́ǹdì 25 ni wọ́n ní wọ́n lọ rè gba béèlì wọn. Bí wọn ò bá rí béèlì wọn gbà lọ́ǹdì 25 bàbá, bólódùmarè tí ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ láàyè bàbá, wọ́n jáde tán pátápátá. Bàbá ò, ẹ wò mí dáadáa, bí n bá sì ń bẹ lókè èèpẹ̀ lọ́ǹdì 25, wọ́n sì wà lókè èèpẹ̀. Torí ẹni bá robi rò mí, ibi ó bò nítọ̀hún tìrantìran ni. Ibi ò ní tán nílé onítọ̀hún, kò sì síkú tí ó pàgbà tá à ní bá polórí ẹ̀ ń bẹ́ẹ̀ mọ̀jẹ̀ tàn yín. On the 25 mò ń dúró dè, báwọn mẹ́sàn-án tí ń bẹ látìmọ́lé ò bá jáde àti wọ̀tá. Bàbá pẹ́pẹ́yẹ ó pọn mọ́, gbẹ̀gẹ̀dẹ̀ ó sì gbiná. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè mo sọ bẹ́ẹ̀. Ẹ wò mí dáadáa kẹ́ ẹ tún mi wò. Ẹ wò mí dáadáa kẹ́ ẹ tún mi wò. Ẹ tún wò mí dáadáa kẹ́ ẹ tún mi wò. Olódùmarè ọba ń lọ rán mi níṣẹ́ o. Ó sì rán mi sí gbogbo yín ní lágọ̀ọ́ ṣàṣà, pàápàá bàbá Ṣokopá o. Bàbá Ṣokopá o, justice for Nafiu. Nafiu ò gbọdọ̀ kú báwọn. Kọ́dà kọ́mọ́ṣẹ̀yìn náà kọ́ jẹ́ lùbọ̀mí nílẹ̀ Yorùbá á sọ̀rọ̀ lórí ẹ̀, àfi tá a bá gbọ́ lókù. Àmọ́ tá a bá ti gbọ́, àwa ó ṣiṣẹ́ lórí ẹ̀ bólódùmarè ọba ṣe rán wa. Kí ló dé? Wọ́n sì pààyàn lákàtà yín, ẹ sì dájú bẹ́ẹ̀ bàbá Ṣokopá ò náà. Látijọ́ yìí ẹ sì ṣe nǹkan kan lé lórí. Ìyàwó àtọmọ ẹ sì ń sọ́fà, ìyàwó sì ń sọ́fà, ẹ sì ń gbàárù kiri. Ṣé ẹ mọ̀ pé Nafiu níyà? Bàbá ẹ ti bà nǹkan jẹ́. Àwọn Yorùbá ní ìran ńlá ní tójú ìyá ẹ̀ kó ìran kan ní tójú ìyá ẹ̀ wẹ̀wẹ̀ jẹ́. Bàbá, ẹ gbàdúrà kọ́mọ yín ó lọ lójú yín. Bẹ́ẹ̀ bá gbàdúrà kọ́mọ yín ó lọ lójú yín, ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ ọ̀hún kẹ́ ẹ lè bá a níyì. Ẹ mọ́jọ́ John the 25 lọ tí ìyá Yankee ó fi jáde àtàwọn tí ń bẹ ń bẹ tọjọ́ mọ́ ìlú. Láàrin àwọn tí ń bẹ látìmọ́lé yín bàbá Ṣokopá o, wọ́n ní bàbá àtọmọ ń bẹ ń bẹ, bàbá ń bẹ ń bẹ, ọmọ ń bẹ ń bẹ. Ẹ ti bàbá mọ́lé, ẹ tún ti ọmọ mọ́lé. Bàbá Ṣokopá o, kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Ọ sì wò yín kẹ́ bó kọ yìí jẹ́ Ṣokopá o. Ẹ̀yin lẹ́kọ́ lẹ kọ́kọ́ ń jẹ́ Ṣokopá o bàbá. Èèyàn kan ló jẹ́ bẹ́ẹ̀ tó fún yín lóko ọ̀hún. Ẹni ọ̀hún lóko ọ̀hún dáadáa ni wọ́n fi gbé Ṣokopá ò fún yín. Ẹ lọ́wọ́ ẹni tí ó jáde fún mi kí wọ́n bá mi sọ̀rọ̀, kájọ sọ̀rọ̀ ní social media. Mo ní nǹkan, mo lẹ́rìí máa já mi ìṣó lọ́wọ́ tó pọ̀ rẹpẹtẹ. Orí sísítẹ́ẹ̀mù mi ti kún, orí fóònù mi ti kún. Èmi ètí ẹ̀ kó sẹ́ sórí fóònù. Bẹ́ẹ̀ bá pàdé mi lọ́nà tẹ́ gba fóònù lọ́wọ́ mi, wọ́n gbé jáde. Kódà bẹ́ẹ̀ bá wá stúdíò mi, bẹ́ẹ̀ kó sísítẹ́ẹ̀mù mi lọ pátápátá. Iṣẹ́ yín ti dọ́sùn, ó ti dọ́yọ̀ọ́, ń bẹ ń Ghana, ó wà ní Burkina Faso, ó sì wà ní Ivory Coast tí wọ́n ń pè lábíjan. Gbogbo orí sísítẹ́ẹ̀mù mi tó wà gbogbo ibi tí mo dákọ̀ pátápátá níṣẹ́ yín wà bàbá. Àwọn tí ó sì gbéṣẹ́ yín jáde ti wà ń bẹ̀, wọn ò tí ì ṣe tán ni. Bí n bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ìlú lágọ̀ọ́ ṣàṣà, ẹ̀rù ó bà gbogbo yín. Ẹni tí wọ́n ṣe wà ńlẹ̀, ọ̀rọ̀ ń bẹ nù mí.
Kò sì sẹ́ni tó lè gbà. Ẹ ń bá náà wọ́n gbà. Olódùmarè ọba ń fọ́ ojú méjèèjì onítọ̀hún ni. Yóò gbà pa méjèèjì lọ́wọ́ onítọ̀hún, yóò gbẹ̀sẹ̀ méjèèjì lọ́wọ́ onítọ̀hún, yóò gba nǹkan ọmọkùnrin onítọ̀hún. Olódùmarè ó wá bá ń so onítọ̀hún di ta ní wọlé, yóò mọ gbénu lé, yóò sì mọ òórùn òde ni. Kí ló dé? Bàbá Ṣokopá o, ẹ̀yin lọ̀rọ̀ mi bá wí o, bàbá Ṣokopá o. Ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ àwọn mẹ́sàn-án tí ń bẹ láti mọ́lé. Bàbá ń bẹ ń bẹ, ọmọ ń bẹ nu wọn, kí lẹ fẹ́ gbà ń bẹ bàbá? Àbí ìlú tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ wá tún ṣe nìyí, ó fi hàn pé kì í ṣe pé ẹ fẹ́ wá tún ìlú ṣe. Bọ́ bá jòótọ́ lẹ fẹ́ wá tún ìlú ṣe, ẹ ní máa àrẹ́sì àwọn ọmọ tí ń bẹ nù ìlú, ẹ ní lé àwọn ọmọ nù ìlú sẹ́yìn odi bí wọ́n bá tiẹ̀ ṣe nǹkan tí ó jẹ́ ọ̀dà. Bàbá, a gbọ́ péjọba ti compensate yín, àwọn ọmọ yín lẹ́yìn yín. Bàbá, ẹ̀yin ní kẹ́ ẹ compensate wọn, torí a gbọ́ pé wọ́n sunlé Honourable Isiaka Adéròmú. Èmi ò gbọ́ tẹ́lẹ̀, àmọ́ ńgbà tí mo gbọ́, mo fi ṣètò jáde, mo sì sọ̀rọ̀ sáwọn ọmọ ìlú pé kí ló dé tẹ́ ẹ lọ rèé sunlé Honourable Isiaka Adéròmú. Àmọ́ kò sẹ́ni tí ó ṣe tí ò ní dùn, kò sẹ́ni tí wọ́n pa èèyàn. Ẹ má jẹ́ ń tàn yín, ẹni tẹ́ ẹ rán lọ sọ́run àjàǹte, ó ti kú fínfín, ẹ̀mí ẹ̀ ò lè padà wá sáyé mọ́. Kí ló dé? Kí lẹ fẹ́ kí tíyàwó àtọmọ ọ jẹ́? Ó níbejì, ẹlẹ́dàá àbejì ń bẹ, ẹlẹ́dàá àbejì ò tí ì já. Bẹ́lẹ́dàá àbejì bá bẹ̀rẹ̀ sí ní já, bàbá, ah, bàbá ò, wọn ò ní sọ tó lè ṣẹlẹ̀. Àwọn alálẹ̀ gan wá ń bẹ̀, ṣe mọ̀ pé ẹ tàjẹ́ ọmọ náà sílẹ̀ ni. Àgbàlagbà ní Nàfíù Amósùn o, a kàn ń pè bẹ́ẹ̀ ni, torí pé ẹni tí ò sí láyé mọ́, k'Olódùmarè ọba kó fọ̀run kẹ́ Nàfíù Amósùn. Justice for Nàfíù Amósùn. Bàbá, Nàfíù ò gbọdọ̀ kú báwọn. Nàfíù Amósùn, ẹ̀jẹ̀ rẹ̀ ti ń ké tantantan bàbá, ó ti ń ké tantantan bàbá. On the 25 ní deadline. Ẹ bí àwọn tó wà látìmọ́lé bá tiẹ̀ kọ́kọ́ jáde, bí wọ́n tún padà gbé èèyàn kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Sunday Oyèrò, ọ̀dọ́ ìlú, tí mo fi ṣètò pé ẹnìkan fọ́ntá ìnàpá ìnàṣẹ̀ iná wọ̀nwọ̀nwọ̀n bí àkèrè báyìí, tí ń sọ pé ìwọ, ìwọ, màá fi kinní kan ṣe ẹ́, màá fi kinní kan ṣe ẹ́. Kò sẹ́ni tí wọ́n ó ṣí aṣọ rẹ̀ sókè tídìí rẹ̀ ò ní rùn. Mo dákọ̀ àwọn méjì ọ̀hún. Mo dákọ̀ Rashidi tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Arẹwà, Mr Rashidi Arẹwà àti Bariga. Ẹ̀yin méjèèjì la rí nínú fọ́nrán fídíò tẹ́ ń sọ fún wọ̀tá pé ìwọ, màá fi ojú ẹ hàn èèmọ̀, màá ṣe gbá fún ẹ, màá ṣàwo fún ẹ. Ọ̀fìyàn pé ẹ ní ẹnì sínú ẹni ẹlẹ́ni sì lọ rèé sọdún nínú àtìmọ́lé níbi tó wà. Inú yín sì ń dùn, ẹ sì níyàwó, ẹ̀yin náà sì lọ́mọ, ẹ sì gbàdúrà kí nǹkan burúkú ó ṣẹlẹ̀ sí yín lójú àwọn ìyàwó àtọmọ yín. Bàbá Ṣokopá o, ẹ control àwọn èèyàn yín bàbá, ẹ lè bá wọn sọ̀rọ̀. A kàn ń sọ ni àsọdùn ni pé wọ́n ń ṣe nǹkan kan lẹ́yìn yín. Bẹ́ẹ̀ bá gbọ́ pé wọ́n ń ṣe nǹkan kan, bẹ́ẹ̀ bá control wọn, wọ́n gbọ́rọ̀ sí yín lẹ́nu. Ntọ́ bá yẹ kẹ́ ẹ ṣe fún wọn gẹ́gẹ́ bí àgbàlagbà sọmọdé, ẹ̀yin náà ẹ ṣe fún wọn, ẹ ṣe fún wọn. Olódùmarè ti dá yín lọ́lá, kí ló tún kù? Bàbá Ṣokopá o, bàbá Sunday Oyèrò Wọ̀tá àtàwọn mẹ́sàn-án tí yanyankí ń bẹ nù wọn, ẹ lágbára láti fi wọ́n lẹ̀ títí dọ́ǹtì 25 oṣù tá a wà yìí. Kẹ́ ẹ sì wá nǹkan tó dáa pàtàkì kan kẹ́ ẹ ṣe fúnyàwó àtàwọn ọmọ Nàfíù Amósùn. Èyí tí mò ń sọ yìí, bọ́ bá jẹ́ èèyàn kan ló rán mi, Olódùmarè ọba ó fìyà jẹ mí o. Àmọ́ bí èèyàn kan ò bá rán mi, bọ́ bá jẹ́ Olódùmarè ọba ń lọ rán mi fúnra rẹ̀ pé kí n lọ sọ fún yín, Olódùmarè ọba ò ní fìyà jẹ mí. Èmi náà mọ̀ bá àánú Olódùmarè pàdé. Bàbá Ṣokopá o, àlàáfíà làwa ń jà fún. Kálàáfíà ọmọ ìjọba nílẹ̀ Yorùbá kó sì máa jọba lórílẹ̀‐èdè àgbáyé, òun là ń jà fún bàbá Ṣokopá. Bàbá, ẹ má jẹ́ máa mọ̀rọ̀ yín mọ́nu. Bí n bá lè jáde fún yín tán bàbá, kì í ṣèmi nìkan ni wọ́n jáde o, àwọn táàjọ jáde pọ̀. Ẹ má jẹ́ ń tàn yín, ẹ wá nǹkan ṣe. Ọ̀rọ̀ di 25, mo wá lè wò títí kọ́dọ̀n di 27 kétò ọ̀hún tó wá bẹ̀rẹ̀, kí gbẹ̀gẹ̀dẹ̀ ọ̀tọ̀ gbiná, kí pẹ́pẹ́yẹ ọ̀tọ̀ pọn ọmọ bàbá Ṣokopá o. Ọyẹ wá nǹkan kan ṣe sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Èmi mo sọ bẹ́ẹ̀ bàbá.
Olódùmarè o, Olódùmarè ń lọ́ba ẹlẹ́san, yóò san gbogbo kó wa wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa bá ti rí. Olódùmarè yóò fi iṣẹ́ ọwọ́ tèmi dá mi lẹ́jọ́, yóò fi iṣẹ́ ọwọ́ gbogbo yín tẹ̀ ń wò mí, yóò fi dá yín lẹ́jọ́. Ẹ lọ subscribe sí YouTube channel mi, Àdìtú Ọ̀rọ̀ TV ni. Ẹ tẹ bẹ́ẹ̀ bí ibẹ̀ kẹ́ ẹ lè máa rí gbogbo ohun tí n bá ń sọ, gbogbo àwọn fídíò tí n bá ń drop báyìí. Torí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ọ̀rọ̀ Àgọ́ Ṣàṣà ni èmi mo sọ bẹ́ẹ̀. Ẹni tí n bá gbowó lọ́wọ́ ẹ̀ kí n tó máa ṣètò, ọ̀yá kó nítọ̀hún ó jáde tàbá ẹ̀kọ́ wá sọ. Wọ́n fìgbà kan sọ pé mo ti gbowó lọ́wọ́ bàbá. Bàbá Sokopao, ṣé mo gbowó lọ́wọ́ yín? Gbogbo àwọn ọmọ yín tí ń bá mi sọ̀rọ̀ pátápátá nígbà náà tó rà sọ̀rọ̀ wọn báyìí. Ṣé mo gbowó lọ́wọ́ ẹnikẹ́ni? Mo gbowó lọ́wọ́ ẹnikẹ́ni o. Mo ń ṣiṣẹ́ tó Olódùmarè ọba gbé rán mi sílé ayé ni. Ẹnìkan ò sì lè ṣẹ́ mi lórí. Aṣẹ́ni lórí tó bá náà wọ́n ṣẹ́ mi lórí, onítọ̀hún ó kú kó tó dijọ́ náà ni. Ẹ má jẹ́ ń tàn yín. Tó wọ́n máa ṣẹnu ní déédéé síbí báyìí. Ìkìlọ̀ lètò mi ò ní àti pọ́sì wà fún justice for Nafiu Amosun. Amosun ò gbọ́dọ̀ kú báwọn lórí ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ yìí, torí ọ̀rọ̀ Àgọ́ Ṣàṣà ò tí ì tán. Bọ́bájó ti tán ni òǹkàlùkù ò ti fara mọ́. Ọ̀pọ̀lọpọ̀ sì ń bẹ lẹ́yìn odi ìlú tí wọn ò lè ṣiṣẹ́ láàrin ìlú. Ẹ ti lọ́pọ̀lọpọ̀ lọ bí wọn ò bá wọlé sínú ìlú kílùú ó tùbà kílùú ó tùṣẹ́. Báwọn tí ń bẹ lẹ́yìn odi ìlú ò bá wọlé sílùú kí wọ́n sì máa ṣèlú lọ kílùú ó tùbà kó tùṣẹ́. Bàbá o, àwọn alálẹ̀ Àgọ́ Ṣàṣà ó sì máa bínú náà ni. Kí ló dé? Àwọn olóòṣà gan fẹ́ sọdún, ẹ̀ jẹ́ kí wọ́n sọdún. Kábíyèsí Àṣìṣì Táíwò, ṣe mọ̀ pé wọn ò dákọ yín láti gbà yìí, wọn ò sọ̀rọ̀ kankan ń pa yín. Kábíyèsí, àbí baálẹ̀ ni yín ni? N ò mọ̀ tẹ́ ẹ jẹ́nu méjèèjì. Bàbá bàbá wa ni yín, Àṣìṣì Táíwò. Ẹ sì fẹ́ kí ìlú tùbà kó tùṣẹ́. Ẹ sì náà ẹ jọba lórí Àgọ́ Ṣàṣà. Ẹ sì ń pè yín ra yín ní Ọ̀jàtù, àbí kí lẹ pera yín bàbá? Bàbá, ẹ wà pọ́nlé tí wọ́n fún yín nípò kíá kò tó. Kìí ṣe bọ́n ṣe ń fọ́ba aládé lápọ́nlé wọ́n ṣe fún yín lápọ́nlé bàbá. Àwa yìí ń bẹ́ ń bẹ̀. Báwọn kan bá sọ wọ́n náà àdìtú ọ̀rọ̀ ò sí ń bẹ̀. Àwa wà ń bẹ̀, gbogbo ibi tí Pasuma ti ń play bọ́n ti ń ṣe, àwa ṣiṣẹ́ ń bẹ̀ o. Ẹ má jẹ́ ń tàn yín. Àwa yìí ṣe ẹni tó jẹ́ pé a máa sọ̀rọ̀ ní social media lásán tá a ní lè ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Investigative journalist làwa. Àwa ń ṣiṣẹ́ lókè, à ń ṣiṣẹ́ ńṣàlẹ̀ ní. Ẹ má jẹ́ ń tàn yín. Mo ti sọ fún yín, àfijọ́ tí Olódùmarè bá padà lẹ́yìn wa, ilẹ̀ tó lè rà wá mú. Olódùmarè ọba ò sì ní padà lẹ́yìn wa láṣẹ Èdùmàrè. A sì ní ṣe nǹkan tó Olódùmarè yóò fi padà lẹ́yìn wa. Ìdènù táwa ò fi bẹ̀rù èèyàn, tá a fi bẹ̀rù Olódùmarè ọba. Ó yá, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ Nàfíù Amósùn. Ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ àwọn mẹ́sàn-án tí ń bẹ lágolo wọn. On the 25 mo fún yín, kódà tó fi kan wọ̀tá. Wọ̀tá náà gbọ́dọ̀ jáde kó sì wá sílé, kó sì wá báyàwó àtọmọ ẹ̀, kó sì mọ gbàrin ìlú, kẹ́ẹ̀sì yanjú gbogbo ohun tí bá ń bẹ láàrin yín. Àìjẹ́ bẹ́ẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ lágọ̀ọ́ Ṣàṣà ni o. Mo ti dé, mo tún ti dé káà bí èbó fẹnu ọkọ̀ sọlẹ̀. Bọ́ bá wù yín, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Bọ́ bá sì wù yín, ẹ wo nǹkan tí mi ò lè ṣe. Wọ́n dàkọ gbogbo ọkọ̀ tẹ́ ẹ̀ lérò pé mo lè dá. Gbogbo ọkọ̀ tẹ́ ẹ̀ lérò, gbogbo ayé ní ọ̀bá wa gbọ́rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí. Gbogbo orílẹ̀-èdè pátápátá, gbogbo ọmọ Yorùbá kò tó ojíire ní ọ̀gbọ̀n sí. Kí ló dé? Ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ ni. Bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ bà Nàgó jẹ́, ẹ má balẹ̀ Yorùbá jẹ́. Ìtorílẹ̀ Yorùbá lànàgó wà, kí ló dé? Ẹ sì lọ́pọ̀lọpọ̀ sílùú bòmíì. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ ní Benin Republic tí wọn ò tiẹ̀ fẹ́ wálé mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ti sá lọ sáwọn kọ́ńtírì orílẹ̀-èdè míì láfíríkà. Ọ̀pọ̀lọpọ̀ sì wà lórílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé wọn ò lè wá sí Ogun State lásán débi pé wọ́n wá ságọ́ Ṣàṣà. Kí ló dé? Sẹ́yìn nìkan ni ẹ fẹ́ balẹ̀ ayé jẹ́ ni ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ ni ànígbà. Bàbá, ẹ wá nǹkan kan ṣe o. Ẹ wá nǹkan kan ṣe òkè tí ó tó gbóòrù mọ́ yín lọ́wọ́. Bàbá, èmi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè mo sọ bẹ́ẹ̀.
Ẹ ń bá tó gbangba sùn lọ́yẹ́ tó mọ̀ pé òun lè ṣe gbangba làṣà ta, ẹ jẹ́ kó nítọ̀hún ó jáde pẹ̀lú mi. Ọ̀rọ̀ ń gùn mí láti sọ, iṣẹ́ tó Lódùmarè gbéra mi ni. Ẹ lọ wọ ẹni tí ó wà tákù mi social media, ká wá da ọ̀rọ̀ tí ẹ lérò, ká wá dà síta. Mo sọ fún yín nígbà kan, mo ní mò ń bọ̀ láàrin ẹ̀yin àtàlájì Fatai Isiaka Ajíbọ́lá. Àgbàlagbà ni bàbá yìí, bàbá 84. Ẹ wo bí tẹ́ ilé bàbá dé. Bàbá ò sì fẹ́ kí ìlú dàrú ni, torí bí bàbá gan bá náwọn fẹ́ fèsì ẹnikẹ́ni, ẹ má jẹ́ tàn yín, kò sẹ́ni tó lè fèsì bàbá yìí. Èmi ò rí bàbá rí o, àmọ́ mo mọ orí èèyàn tí bàbá Alhaji Fatai Isiaka Ajíbọ́lá, mo mọ orí èèyàn tí bàbá jẹ́. Bí bàbá bá fèsì yín lónìí, ẹ má jẹ́ ń tàn yín bàbá, ilẹ̀ ọ̀rẹ́. Àmọ́ bàbá ò fẹ́ tàjẹ̀ èèyàn lẹ̀. Bàbá ní nígbà tí mo fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, tí mo láǹfààní láti pè wọ́n, kó tó di páwọn DSS gbé bàbá, bàbá sọ fún mi pé kábíyèsí àná ti fọ̀rọ̀ sílẹ̀ pé wọn ò gbọ́dọ̀ tàjẹ̀ èèyàn lẹ̀. Ntọ́ yẹ kí gbogbo yín kẹ́ ẹ fọwọ́ múnu. Nígbà tẹ́ ti wá tàjẹ̀ Nàfíù Amósùn lẹ̀ àtàwọn méjì yòókù náà, èèyàn mẹ́ta ló ti lọ sọ́run àjàǹte, yàtọ̀ tẹ́ni tó sọnù ráúráú tí wọn ò rí mọ́ lẹ́nu lọ́lọ́ yìí. Kí ló dé? Sọ yẹ kó rí bẹ́ẹ̀ ni. Kò yóò rí bẹ́ẹ̀. Bàbá Akeem Adigun Ṣokopá o, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. On the 27 kò ní kọjá láṣẹ Èdùmàrè. Wọ́n jáde, ẹ rò pé social media wọ́n ti dáná sórí Facebook ni àbí wọ́n dáná sórí YouTube nígbà tí n bá jáde tán. Ẹ rò pé nǹkan ń ṣọkùnrin yìí ni, torí wọ́n mọ̀ jáde, wọ́n mọ̀ ka ó kọ báyìí ni. Àtẹni tí mo bá sọ̀rọ̀ rí, àtẹni tí wọn ò bá sọ̀rọ̀ rí, gbogbo ohun tẹ́ ẹ bá ní tẹ́ bá lè fi against èmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè, ẹ tètè máa kó jọ kẹ́ ẹ máa kó síta báyìí ní social media. Èmi náà ṣe tán, ojú ò tì mí o, n ò sì ṣèbàjẹ́, n ò sì gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Bàbá, bọ́ bá já àwọn ọmọ ìlú ni wọ́n tún ń ṣe tí ọ̀dà báyìí, èmi ò sọ síta. Àmọ́ kí ló dé tó jẹ́ pẹ́yìn àgbàlagbà lẹ tún ń ṣòro bí èwe? Ẹ mọ́ ṣàgbàdo mọ́ dì kẹ́ mọ́ bá a dá láwàdà adìyẹ bàbá Ṣokopá o. Èyí tí wọ́n fi káàdì ọ̀rọ̀ mi ńlẹ̀ nu. Mo dánu dúró báyìí ná torí wọn ò ní sọ̀rọ̀ tán lẹ́nu. Mò ń lọ, mò ń bọ̀, ẹ ń bá ní kẹ́mi Àdìtú ọ̀rọ̀ wa lọ kí mọ́bọ̀ náà ni wọ́n wà dé ni wọ́n ní dé bá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀yá ẹgbẹ́ àpótí yín, ẹ máa rè ṣe nǹkan tẹ́ ń ṣe. Mo tún ń padà bọ̀, wọ́n pè yín tí n bá dé. Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.